Àwọn wo gangan gangan ni wọ́n ń pè fún interim government? Lórí kí ni wọ́n ṣe ń pè fún interim government? Ṣé lórí ọ̀rọ̀ òmìnira 2022 tó ti kọjá lọ, àbí èwo tún ni? Torí a rí gbogbo àwọn show rádaràda, show aláyébàjẹ́ tí wọ́n ti ń ṣe, tó ń bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo, tó ń gbé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, tó ń gbé wọn ṣépè, tó ń sọ oríṣiríṣi. Kó tó di pé mi tẹ̀síwájú, ẹ jẹ́ n kọ́kọ́ sọ kinní kan fún yín. Wọ́n ní tẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, àfẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́. Bàgùntàn bá bojú wẹ̀yìn, àfẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́. Mo sọ fún ọ o, ọ̀tá wa dẹ̀yìn lẹ́yìn wa. Gbogbo àwọn èpè, àwọn ọ̀rọ̀ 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 burúkú, ọ̀rọ̀ àlùfàǹṣá tó ń tẹnu yín jáde sí àwọn aláìṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo wá pa á láṣẹ sínú ìgbésí ayé yín. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ohun tí ẹ ti sọ lórí ètò yín, gbogbo èpè tẹ́ṣẹ́ lórí ètò yín, tó bá jẹ́ pé lórí òótọ́ lẹ́ṣẹ̀ lé lórí, gbogbo ọ̀rọ̀ ìbàjẹ́, ká máa bani lórúkọ jẹ́, ká máa fi manipulation bá fi ba yí ẹni jẹ́, tó bá jẹ́ wípé lórí òótọ́ lẹ ti ń ṣe, àdàbí. Àmọ́ tó bá jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ìbàjẹ́, ọ̀rọ̀ rádaràda, àwọn ọ̀rọ̀ jágájágá tí ò yẹ kí ó máa ti ẹnu àwọn abiyamọ jáde tó ń ti ẹnu yín jáde, tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe é nítorí pé kẹ́ bá lè bá èèyàn lórúkọ jẹ́, gbogbo ẹlẹ́dàá tẹ̀ ń ṣe fún tí wọ́n ṣẹ̀, tí wọ́n rò, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ lódìlódì, gbogbo nǹkan tẹ́ ti sọ lódìlódì, á padà lọ bá yín tìrantìran pẹ̀lú àṣẹ Elédùmarè. Kò sí ẹni tó máa ń gbin àlùbọ́sà tó máa fi ń kálá. Gbogbo nǹkan tó ní kálukú bá gbìn lórí ìrìn àjò yìí pátápátá ló máa gbà. Yálà kó ṣe ní rere ni, yálà kó ṣe ní burúkú ni, wàá kó ẹ̀sùn ẹ̀ ní, nítorí pé ìrìn àjò yìí kò kí ń ṣe ìrìn àjò lásán. Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀tẹ̀, tẹ́ wà nídìí àbòsí, tẹ́ wà nídìí pé kówókówó, tẹ́ wà nídìí ìtẹ̀mbẹ̀lẹ̀kú, tẹ́ wà nídìí ìdí nǹkan burúkú, lágbára Olódùmarè, ọba adẹ́dàá ṣẹ̀dá, ọba tó dá gbogbo wa, ọba tó fi wá sínú ìrìn àjò yìí, tó ní pé káwá máa fi òótọ́ ṣe, gbogbo ìmọ̀ yín, gbogbo ìmọ̀ burúkú tẹ́ ẹ ti ṣèjọ, gbogbo ẹ̀ pátápátá ló máa dà lé yín lórí tọmọtọmọ. Gbogbo èpè tẹ́ wá ti ń ṣẹ́, tẹ́ ti ń ṣẹ́ bọ̀ láti ìgbà tí ẹ ti nísinmi, nítorí pé àwọn ọ̀run ti da iṣẹ́ lé yín lórí. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú, ẹ̀ ń ṣe àṣírí ńlá part 1 to 100 fáwọn ta ni? Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe lórí YouTube láti 1 hour to 7 hours, gbogbo ẹ̀ náà tẹ́ bá padà ṣe tán, afẹ́fẹ́ ló máa padà gbé lọ. Bẹ́ẹ̀ ni, àwọn wo lẹ fẹ́ máa fi ọ̀rọ̀ orí burúkú dún màwúrú màwúrú mọ́? Ta ni ò mọ̀ pé onírọ́ aláyébàjẹ́, onírọ́ ni yín? Ẹ̀yin tẹ́ ẹ wà níbi ibi tó ti ń dá tó ti ń gbé, ẹ̀yin tó yẹ pé ẹ jókòó sí ibi tó ti ń gbé dáná irọ́ ni. Kò sí òtítọ́ kankan tó jáde lẹ́nu yín látìgbà tẹ́ ti stop Yorùbá Nation láti 2022. Tẹ́ ti stop Yorùbá Nation, níbo ni Yorùbá Nation wà? Ó wà lájájú kan, ó wà ní ojú kan bí adágún odò, kò lọ síwájú, kò lọ sẹ́yìn, bẹ́ẹ̀ sì ni kò ní kú. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ súnmọ́ bí kẹ́ gbọ́ mi. Ṣe rí, ẹ má jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó ti lọ. Ẹ má máa jẹ́ kéèyàn kan máa tàn yín mọ́. Kò sí ẹni interim government kankan níbì kankan. Tó bá wù yín, kẹ́ ẹ bọ́ sórí show yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ pé àwọn media, àwọn lọ stop gbogbo rally tó sọ pé ẹ fẹ́ lọ ṣe, torí pé a ti gbọ́ pé ẹ fẹ́ lọ kó àwọn interim síbẹ̀. Àwọn èèyàn ò bá tún jáde o, wọ́n tún ti ń fẹnu bàjẹ́ o. Fẹnu bá kíni jẹ́? Ẹ ní ìkọ̀kọ̀ tẹ fẹ́ ṣe ju wípé wọ́n manipulate àwọn ọmọ káàárọ̀ òjíire lọ. Irọ́ nìkan lẹ̀ ń tà bí èlùbọ́, because nígbà tí ẹ fẹ́ ṣe eléyìí tẹ́ ṣe last, ṣé reclamation kan lè sọ pé ẹ ṣe last? Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kankan ò jáde síta láti wá tako reclamation yín, àmọ́ kò séyàn kankan tó bọ́ síta fún reclamation yín ju àwọn tó ń ṣe jollof rice parí lójú títì lọ. Kí ló dé táwọn ìyá wa ò jára wọn? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ sọ jí, ẹ já. Ẹ má jẹ́ kí èèyàn kankan tí ẹ mọ ilé àtọ̀nà ẹ̀, tí ẹ mọ ibi tó ń gbé, tí ẹ mọ ibi tó wà, tó jẹ́ pé tipátipá gan ló fi ń gbójú ẹ̀ síta, ẹ má jẹ́ kó máa tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Interim government wo ló ń ṣiṣẹ́? Bọ́n ṣe parọ́ fún yín látòrí 1 million petition yẹn, àbí nǹkan tó kọ́kọ́ gbé dé ni wípé tá a bá ti sign 5 million petition, torí pé àwọn ọmọ bàtà yín padà sórí scene náà.
Àti wípé 5 million petition wa, àìtí gbàgbé, ẹ máa bá wa kó síta níbi tó bá wà. Ṣé ẹ ti lọ fi dìbò ní? Ṣé ẹ ti tà fáwọn oníbò? Nítorí pé ẹ sọ̀rọ̀ já lórí mọ́, ẹ sọ̀rọ̀ lórí 5 million petition, ẹ sọ̀rọ̀ sí mọ́. Ibi tí 5 million petition wọlé sí, ẹ bá wa kó síta, a fẹ́ mọ ibi tó wà. Ẹ lè gba data gbogbo àwọn ènìyàn kẹ́ tún máa parọ́ olórí burúkú fún wọn. Ẹni pé tá bá ti ṣe 5 million petition tán, ẹni a máa bọ́ sí ilẹ̀ Yorùbá now now now. Ìgbà tá a ṣe 5 million petition tán, ìgbà yẹn lẹ gbógun ti bàbá Bánjí Akíntóyè, tẹni pé wọn ò mọ̀ ṣe mọ́, nítorí pé kẹrẹ́ bá fún wọn ní àbábọ̀ ibi tí 5 million petition tó gun tó warí sí. Lẹ́yìn 5 million petition tẹ́ ẹ̀ rí ṣe, ẹ̀ mọ́ tẹ́ tún sọ fún wa ní ẹni wípé ká lọ máa ṣe 1 million petition, 1 million petition. Àwọn ọmọ Yorùbá tún bọ́ síta, a tún bẹ̀rẹ̀ sí ní sign 1 million petition. Ẹni ká máa sign ẹ̀ fún ọ́fíìsì Buhari. Tá a bá ti sign ẹ̀ fún ọ́fíìsì Buhari tán, Buhari máa sọ fún wa wípé ó ń bọ̀ wá ṣe announcement ní November 2022 nígbà tó bá wá sí Amẹ́ríkà wípé a ti gba Yorùbá Nation. Àárín nǹkan kan, ẹ tún wá ṣe declaration. Ìgbà tẹ́ ṣe declaration, ẹni tẹ́ bá ti ṣe declaration tán o, ẹni wọn kì í ṣe lẹ́ẹ̀mejì wípé kò ní sí ẹni ìdìbò kankan ní gbogbo Nàìjíríà, bẹ́ẹ̀ sì ni ọlọ́pàá kankan ò ní múyàn kankan. Ìgbà tẹ́ ṣe declaration tán, kí la rí? Àárín nǹkan kan, news ò gbé. Àsìkò tẹ́ ṣe declaration gan ni gbogbo nǹkan wá ń wọ̀ sí mọ́mọ́mọ́. Àwa kan bó ṣe ń lọ la ṣe ń ba lọ, ṣe rò bóyá wà ní ọpọlọ kúkúrú ni? Gbogbo àwọn tó ń so mọ́ yín, gbogbo àwọn oògùn tẹ́ fi mú wọn mọ́lẹ̀, tó bá yá, gbogbo babaláwo yín tẹ́ lọ bá ní sápẹ́lẹ́, gbogbo oògùn wọn pátápátá máa ṣì padà já lórí àwọn àgùntàn tẹ́ mú mọ́lẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹjẹ́ sọjí. Ṣe rí bí àwọn kan ṣe máa ń kóni lẹ́rú? Kò jù báyìí lọ o. Tí ẹ bá lọ ń ṣẹrú lẹ́yìn ẹgbẹ́ yín, ó kù yín o, nítorí wípé a ti ń sọ sọ time without number. Ẹ dẹ̀ ti rí gbogbo àwọn nǹkan tí ìyá yìí ń gbé sílẹ̀, gbogbo ẹ̀ pátápátá, ó máa ń padà òfútù fẹ́ tẹ̀ ni, ó máa ń padà bọ́ sí family, ó máa ń padà sí bọ́ sí failure upon failure, nítorí pé kò kí ń ṣe òun la fi rán. Gbogbo template tẹ́ ti ń pariwo láti 2020, 2022 pé ẹ ní template lọ́wọ́, àwọn bàbá Akíntóyè wọn ò ní template, ẹ̀yin lẹ ní template lọ́wọ́. Níbo ni gbogbo template yín wà? A fẹ́ gbọ́ gbogbo template tẹ́ ń pariwo sí ní gbogbo last year wípé nítorí template yín o, òun lè ṣe fẹ́ bá bàbá Akíntóyè ṣe o, torí pé wọ́n mọ̀ pé template ti yín lágbára, ó jẹ́ ògbóǹtarìgì template gidi lẹ kó dání. Láti jọ ọjọ́ ìyá àmàrí ẹni template kankan. Gbogbo owó tó kó lẹ̀ nílùú tẹ̀sán wípé ṣe declarations abẹ́rẹ́, ẹ jẹ́ kí ìyá yìí kó kí lóye tí ìyá yìí wá ń fool gbogbo àwọn. Ṣe bí a lot of àwọn ọmọ Yorùbá, ṣe bí gbogbo wa, a lot of people wá kàwé, akàwé náà, akàwé. Ṣé kò yẹ ká ríran wípé eléyìí ẹlẹ́tàn jẹ́ ni, irọ́ ń parọ́ fúnrọ́ ni? Gbogbo template tó sọ pé àwọn ní, níbo ló wà? Àárín nǹkan kan mọ́. 5 million petition, ẹ máa kọ jáde. Àwọn ètí ìgbàgbé gbogbo ògùn yín tẹ lọ sà wípé ká ba lè dákẹ́ lórí 5 million petition yẹn. Ẹ má ẹ wá, àwọn kan wà tó jẹ́ pé bèbí ni wọ́n, àṣàṣì àtògùn kò kí ń ràn wọ́n. Táwọn ọmọ káàró òjíire bá ti gbàgbé 5 million petition, àwa ò tí ì gbàgbé ibi tá ẹ kọ sí, ẹ sì máa wá sọ síta ní kẹrí títí yín. Òrírí ò kì í ríra, ìtẹ́ni ẹlẹ́ni ló ń rí. Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ ẹ gbé bàbá Akíntóyè, kẹ́ ẹ gbé wọn ṣubú? Ẹ lè rí wọn gbé ṣubú. Èèyàn máa ń ṣe mistake láyé, kò ní meaning. Tí èèyàn bá ṣe mistake, kò ní meaning. Ilé ayé yìí, ọmọ baby, àwọn baby tó jẹ́ wípé wọn ò lẹ́sẹ̀ lọ́rùn gan, wọ́n máa ń ṣe mistake. Ẹ lè gbé nǹkan lẹ̀ kí àwọn baby kí wọ́n gbé dànù. Láti ìgbà tẹ́ wá ti bí ẹ̀dá sílé ayé, tó bá ti ń dàgbà bọ̀ sókè, ó máa ń ṣe many many mistake. Kò sẹ́ni tó gbọ́n tán, kò dẹ̀ sẹ́ni tó perfect. Olódùmarè nìkan lọ́ba tó perfect. Tí bàbá wa bá ń ṣe mistake, ṣó mean pé kẹ́ gbé wọn ṣubú ni? Ẹ mọ irọ́, àwọn irọ́ gidigba gidigba tẹ́ ẹ ti pa fún àwọn ọmọ Yorùbá Nation ni. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe gbogbo declaration yín tán tí kò work, kí lẹ tún bọ́ sí? Ẹ tún bọ́ sí, ẹ tẹ́ ẹ ṣe declaration yín tán tí ò work, kí lẹ tún bọ́ sí? Ẹ tún ní pé reclamation ló kù báyìí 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 o. Nígbà tẹ́ tún ṣe reclamation ní jollof rice tí kò work, ẹ tún wá dé, ẹ tún wá ń sọ wípé ẹ tún fẹ́ lọ máa ṣe interim government. Ṣebí nítorí pé ẹ̀rí nǹkan kan sọ mọ́ ni, nítorí pé ẹ fẹ́ wà relevant, nítorí pé ẹ ti rí wípé kò sọ̀rọ̀ kankan mọ́. Ẹni tó ń fún yín ní information nípa bàbá Bánjí Akíntóyè, wọ́n ti lé wọn dànù. Kò sí information kankan mọ́, ẹ gbọ́ information kankan mọ́, torí gbogbo bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ sọ̀yà, tẹ́ ṣe máa ń wá sórí live video, tẹ́ máa ṣe Gàràgàrà tí ìyá yìí bá ní good template lọ́wọ́ ni, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, kò dìgbà tó bá sọ fún yín níbi tí ìgbéraga bá yé ìyá yìí jẹ́ dé, ẹ ti rí pé template yẹn á sì máa ṣiṣẹ́ kíkan kíkan. Àmọ́ kò sí template. Gbogbo template tán ní wípé kí wọ́n wá jókòó sórí live chat, kí wọ́n máa fi ẹnu bá tàwọn èèyàn jẹ́ lọ. Template tẹ ní nìyẹn, ìyá Onítìrí. Gbogbo template tẹ ní òun ni wípé kí ẹ bọ́ síta wá sórí live chat, kí ẹ wá máa fi ẹnu gbé àwọn èèyàn ṣubú, kí ẹ dẹ̀ máa fi ẹnu bà ayé wọn jẹ́ lọ. Ẹ wà lé expect wípé ẹ fẹ́ máa fi ẹnu gbéyàn ṣubú, káwọ ọmọ nǹkan káwá dákẹ́ fún yín, kò possible. Tẹ́ ẹ bá ń ṣe gbogbo ìwà yín tẹ̀ ń wù, tí a bá sọ̀rọ̀, àwa rí wípé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ní moment yẹn kò wà relevant ni. Àmọ́ eléyìí tó yẹ ká fún yín lésì sí, a máa fún yín lésì síṣẹ́. Ìyá Onítìrí, àní ẹ̀ ní nǹkan kan lọ́wọ́ tẹ́ ẹ gbé dání ju wípé ẹ̀ ń tọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire jẹ lọ.